Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Baba Jésù Kristi olódodo, ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Kì í sì ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún gbogbo ará ayé pẹ̀lú. Gbogbo àgbáyé ni Jésù kú fún. Jésù tàjẹ̀ rẹ̀ sílẹ̀ fún wa. Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi fún wa pé ẹni tó bá gbàgbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ojúṣe olúkúlùkù nìyí: ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, ìgbàgbọ́ nínú orúkọ Jésù, ìgbàgbọ́ nínú iṣẹ́ tí Jésù ṣe fún wa ní Calvary. Nítorí náà, ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀ àti ìgbàgbọ́ nínú Jésù Kristi ó fún wa ní ìyè àìnípẹ̀kun. Ó sọ wá di olódodo níwájú Ọlọ́run. Ó fún wa lóore ọ̀fẹ́, a di olódodo, a ní ìyè àìnípẹ̀kun. Ó túmọ̀ sí pé ní kété tó bá gbàgbọ́, ó ti wọlé wá nìyẹn. Ó ti wọlé sínú Jésù, ó ti wọlé sínú Jésù Kristi. Ní kété tó bá ti gba Jésù gbọ́, ó ti wọlé sínú Jésù nìyẹn. Ó ti wọ ọ̀nà òdodo wọlé, ó ti gba ọ̀nà ìyè wọlé. Ìyè àìnípẹ̀kun ti jẹ́ tiẹ̀ nìyẹn. Tá a bá wá padà sẹ́yìn, tó pé ẹni tó bá wọnú Jésù yẹn, tó bá wá padà sẹ́yìn, ó ti sọ ìyè àìnípẹ̀kun nù. Ó túmọ̀ sí pé ó padà sí géètì láti lọ gbé ẹrù tó gbé sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìtàn pè ní padà sẹ́yìn yẹn. Ṣùgbọ́n tí ò padà sẹ́yìn, tó ń tẹ̀síwájú, tó ń tẹ̀síwájú nù Jésù, tó ń tẹ̀síwájú nù ọ̀rọ̀ rẹ̀, tó ń tẹ̀, ìyè àìnípẹ̀kun lópin rẹ̀, torí pé kò wẹ̀yìn mọ́. Ó ní ta lẹni tó bá, ẹnikẹ́ni tó bá fọwọ́ lé ètùlẹ̀ kò gbọ́dọ̀ bójú ẹ̀yìn wọn. Tó bá ti bójú ẹ̀yìn, kò yẹ fún ìjọba Ọlọ́run, tó pé tó bá ti bójú ẹ̀yìn bí aya Lọ́ọ̀tì, yóò dọ̀ wọ́n ayọ̀. Tó bá ti bójú ẹ̀yìn, ó padà síbi ẹrù tó gbé sẹ́nu géètì nìyẹn, ó lọ tún gbé nìyẹn. Ṣùgbọ́n tí ò padà síbẹ̀, tí ò padà lọ gbé ẹrù ẹ̀ṣẹ̀ tó gbé sẹ́nu ọ̀nà yẹn, tó ń tẹ̀lé Jésù títí dópin, ìyè àìnípẹ̀kun ni òpin rẹ̀ o. Ìyè àìnípẹ̀kun, gbogbo wọn tó tẹ̀lé Jésù dópin, ìyè àìnípẹ̀kun lópin wọn.